أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله الذي هل علينا هلال شعبان لعام 1446 هجرية. هذا هو يوم الأول من هذا الشهر الكريم. نسأل الله سبحانه وتعالى أن يجعله لنا هلال خير وأمن وسلامة والإسلام والتوفيق لما يحب ربنا ويرضى. ونسأله سبحانه وتعالى أن يبلغنا شهر رمضان على العافية، مستعينا به سبحانه وتعالى على عباداته كلها. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها المسلمون، إن شهر شعبان من أحب الشهور إلى رسول الله صلى الله عليه وسلم، فقد كان له مع هذا الشهر أحوال. فقد روى الإمام البخاري ومسلم عن عائشة رضي الله عنها قالت: ما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر قط إلا رمضان، وما رأيته في شهر أكثر صيام منه في شعبان. زاد البخاري: كان يصوم شعبان كله، ولمسلم: كان يصوم شعبان إلا قليلا. وعن أم سلمة قالت: ما رأيت رسول الله صلى الله عليه وسلم يصوم شهرين متتابعين إلا شعبان ورمضان. عباد الله، لقد كان من هدي النبي صلى الله عليه وسلم أنه كان يصوم أكثر أيام في شعبان على الراجح. قال ابن المبارك رحمه الله تعالى: لم يستكمل صيام شعبان وإنما كان يصوم أكثره. وعن ابن عباس في صحيحين: ما صام رسول الله صلى الله عليه وسلم شهرا كاملا غير رمضان. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, atọ́rọ àlékún ìkẹ́ àti àlékún gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ajẹ́rìí pé kò sí ọba tí ìjọsìn tọ́ sí lódodo àyàfi Allah subhanahu. Bákan náà ajẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrú sí Ọlọ́run ni wọ́n jẹ́, òjíṣẹ́ Ọlọ́run bá ní Ànábì ń ṣe. Adúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó mú oṣù Ṣàbánà ti 1446 bá wa pẹ̀lú rọ̀. Onítàbára wa sọ̀rọ̀ yìí, ó jẹ́ ọjọ́ àkọ́kọ́, òní lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù ẹlẹ́ẹ̀kẹjọ oṣù ojú ọ̀run àwa mùsùlùmí. Eléyìí tí ó jọ mọ iye pé Ramadan ó kù dẹ̀dẹ̀ síbi oṣù kan inú kó didi oṣù, bóyá 30 days ní àbí kó jẹ́ 29 days. Ramadan náà ó kù dẹ̀dẹ̀. Abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kó sí oṣù Ṣàbánà yìí ní oṣù àlékún ìgbàgbọ́ wa, kó sí ní oṣù oríire fún ẹnì kọ̀ọ̀kan wa, kó sí ní oṣù àlàáfíà fún wa. Abẹ́ subhanahu wa ta'ala kó fi wá ṣe kòńgẹ́ àánú rẹ̀ nínú oṣù tí a wà yìí. Àwọn abẹ́lẹ́ wọn bá kó jẹ́ kí Ramadan náà kó bá wa pẹ̀lú àlàáfíà. Ọlọ́wọ́ á ràn wá lọ́wọ́ lórí gbogbo àwọn ọ̀ràn ìjọsìn tí ń bẹ nínú Ramadan, kọ́lọ̀ bí a lè ṣe. Ayyuhal muslimun, ẹ̀yin Mùsùlùmí òdodo, inna shahra Sha'bana min ahabbi shuhuri ila rasulillahi sallallahu alaihi wasallam. Ẹ̀rí oṣù Ṣàbán tá wà nínú ẹ̀, ó jẹ́ nínú àwọn oṣù tá Nábì nífẹ̀ẹ́ sí jù nínú àwọn oṣù ojú ọ̀run. Faqad kana lahu ma'a hadha ash-shahri ahwal. Sẹ́rí oṣù tá wà mẹ́, ó ní bá Nábì sallallahu alaihi wasallam ṣe máa ń bá a lò. Eléyìí tí ó jọ yí oníkálukú wa náà pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Àpèjúwe dáadáa ká mú lára Nábì. Bóòlù Ànábì ṣe ń lo, wọ́n ṣe ń bá oṣù Ṣàbán lò gẹ́gẹ́ bí àwa mùsùlùmí òdodo náà tá a fira wa lọ́mọ lẹ́yìn Ànábì. Ó ò lè fẹnu lásán bá Ànábì wà lìjánná o. Ó ṣiṣẹ́ tá Ànábì ṣe ní sallallahu alaihi wasallam. Ó ní irú gbàgbọ́ tá Ànábì ní, ìjọsìn rẹ náà yóò ṣe déédéé tá Ànábì sallallahu alaihi wasallam. Ìwà rẹ náà sì ní yapa sí tá Ànábì mú wa. Àmọ́ kí ni wàá jókòó tẹ́tẹ́rẹ́ kó ní Ànábì ní ó gbà mí gbà náà mi tó bá dà láyìíra ó dá wákà ojó ọkà jó lásán ni. Bígbà táwọn Pasuma ògbésèré náà tó ní kálukú wọn kọrin tán làágùn. Ó ti yé oye ìwò onígbàládà onígbàládà lórí ẹ̀. Ibadallah, ìjọsìn Ànábì sallallahu alaihi wasallam oníká gbìyànjú ká fi sin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí n tó lọ síbi àlàyé ọ̀rọ̀ nípa Ṣàbáàní yìí, mo fẹ́ fi àsìkò yìí oye pé gbogbo àwọn bàbá bàbá bí àwa, pàápàá jùlọ àwọn bàbá bàbá náà ni àti àwọn wọn gbọ́ kútúbà wa ní níbí. Nínú àwọn ẹ̀kọ́ tá Ànábì sallallahu alaihi wasallam ṣàlàyé fún wa, òun náà ní pé tá a bá wà ní kútúbà tí máa mú ṣe kútúbà lọ́wọ́, àgbọ́dọ̀ sọ̀rọ̀. Kódà kárẹ́ nìkan kó máa sọ̀rọ̀, àgbọ́dọ̀ sọ fún pé dákẹ́. Tá a bá ti sọ fún pé kó dákẹ́, àwọn náà ti sọ̀rọ̀ nìyẹn. Ẹni bá wá sọ̀rọ̀ nígbà tí wọ́n bá ń ṣe kútúbà lọ́wọ́, ó ń tọ̀ wọn ò ní jùmọ̀. Kódà Ànábì fi wé kẹ́tẹ́kẹ́tẹ́ pé bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe gọ̀ yẹn ló tọ̀ ń gọ̀. Àmọ́ tá a bá rá kíyèsí bóyá lára imam, bóyá ìmáàmù pé nǹkan kankan, oye wọ́n ṣe mistake gẹ́gẹ́ bí èèyàn, a lè correct ìmáàmù ká tún ìmáàmù ṣe. Bóyá yá Kùránì ní ìmáàmù ká ó wá wrong, ó ti ahán gbé wọn, á correct wọn. Eléyìí ò sínú mistake, á ní gbẹ̀sẹ̀ lórí eléyìí. Àbí ìmáàmù béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa bí bàbá nǹkan báyìí, ẹ̀ á dáhùn, ẹ̀rí wá fún eléyìí. Àmọ́ káka máa sọ ọ̀rọ̀ ordinarily, jama, eléyìí ò bá ó yẹ sí ọlọ́wọ́n bá mu. Mo rántí nǹkan kankan lọ́sẹ̀ tó kọjá, mo ṣe mistake kan pẹ̀lú date. Mo á wò pé ó súnmọ́ bóyá pé àwọn bàbá tá a wà níkàlẹ̀ náà á rántí gbá mo wrong ibi date yẹn o, ó yẹ ká correct wa. Ọ̀sẹ̀ tí ó lọ, ó ń bọ́ sí 24, 25 lèmi pè 25 nínú oṣù Rọ́jà, ó sì jẹ́ 24 nínú oṣù Rọ́jà, tó jẹ́ 24 nínú oṣù January. Èmi wá pè ní kíni, mo wá pè ní 25. So irú eléyìí kò sí tó burú bẹ́ẹ̀ láti pè sí máa mú lẹ́nu gbá á déètì yìí ni o. So irú àwọn àtúnṣe yẹn kò sí nǹkan tí ó burú níbẹ̀. Èyí tẹ́sìn kọ̀ láti ṣàlàyé yẹn, ọ gbọ́dọ̀ máa rojọ́ ńgbà tá a bá ń ṣe kútúbà lọ́wọ́. Ó lè yé kíyàn ẹ̀ka àbọ̀ ni òye kẹ́ máa wá kíra yín. Bí àbá gbogbo bá sálámà sí ọ, ó ti yé àhá ọkàrà dá lóhùn ọlá pé ká dáhùn sálámà ó pàtàkì púpọ̀. Àmẹ́ni ó bá lẹ́kọ̀ọ́ ẹ̀sìn kò ní sálámà sí yẹn ńgbà tí ìmáàmù bá ń ṣe kútúbà lọ́wọ́. Torí sí sálámà síra rẹ ni òun náà láwọn ẹ̀kọ́ kan tẹ́sìn ṣàlàyé. Àwọn ààyè wọlọ̀ tí lè sálámà sí yàn, ẹ̀sìn ṣàlàyé lé. Ibadallah, ilé ìjẹ́ bí àkíyèsí pé bàbá rírọ àwọn àṣìṣe bẹ́ẹ̀, ó ti yé ká gbìyànjú láti correct imam, nítorí pé kò sẹ́nìkan tó perfect. Átànẹ́wà Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́run rán sí wa, àwọn sọ̀rọ̀ bá ń pè wọ́n sákìyèsí ká tó wá láwa, ó ti yé táàtó nǹkan kankan nínú àwọn ọmọ kíwà Nabi sallallahu alaihi wasallam. Àbí Ọlọ́run bá Allah kó dẹni kọ̀ọ̀kan wa náà pọ̀ mọ́ wọn kẹ́ ọlọ́gbàrá ọlọ́gbogbo àwọn àṣìṣe wa, Ọlọ́run subhanahu wa ta'ala ń ṣàforíjì wa lórí ẹ̀. Ibadallah, ẹ̀rí ìṣesí ànábì lábẹ́ yẹ̀wò ní kútúbà àti tòní pẹ̀lú Ṣàbáàn tèmi àti iná tí ó wá dáa fún wa káwa náà kákọ́ sí ànábì ń bẹ̀. Torí ànábì sallallahu alaihi wasallam, ànábì ní almaru ma'a man ahabba. Ànábì lọ́mọnìyàn yóò máa bẹ pẹ̀lú ẹni tó bá nífẹ̀ẹ́ sí ni. Ìtàsí tí ó máa túmọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ ànábì, ó náà ní kọ́ ọmọ tẹ̀lé lánàá ànábì sallallahu alaihi wasallam. Bọ́ ọba ṣe ń tẹ̀lé lánàá ànábì sí sallallahu alaihi wasallam, ó yẹ nífẹ̀ẹ́ ànábì ó sì máa ga sí lọ́kàn rẹ̀. Bọ́ ọba ṣe ń tẹ̀lé lánàá ànábì sí sallallahu alaihi wasallam, lọ́ọ́ máa ga nípò lọ́dọ̀ Ọlọ́run ọba Allah. Ọlọ́run jẹ́ wíwá pé kul in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibkumullah. Ọlọ́run gbogbo àwọn tó ń pariwo pé àwọn fẹ́ràn Ọlọ́run, àwọn fẹ́ràn Ọlọ́run, olólùfẹ́ Ọlọ́run làwọn. Ọlọ́run ní ànábì mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ànábì, èyí ni ó túmọ̀ sí pé ẹ fẹ́ràn ìwé Ọlọ́run lóòótọ́. Àmọ́ kọ́ pé ààrẹ lólùfẹ́ Ọlọ́run, ó yẹ kọ́ Ọlọ́run ṣe Islam, kọ́ ọmọ wàá fi ìlànà ànábì ṣe Islam, àkóyè sí mùsùlùmí tó pé o.
Ló jẹ́ pé súnà Nabi sallallahu alaihi wasallam tọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ń sá fún lónìí ẹ, èmi ò fẹ́ jẹ́ alùsúnà. Alùsúnà lọ́gbọ́dọ̀ jẹ́ tó fún Islam sí tọ́lọ́wọ́ fi gbà lọ́wọ́ rẹ̀. Oye ní táwọn èèyàn fi ń sá fún súnà wọn náà ni pé wọn ò fẹ́ nǹkan tí ó correct wọn, àwọn èèyàn fẹ́ máa ṣe fẹ́ mú wọn. Súnà dẹ̀ ní òun ṣàlàyé fún yàn bí ìgbà téèyàn fẹ́ máa lo ayé tí ò fẹ́ sí lábẹ́ òfin kankan. Ẹ dákun, ṣé bí oníkálukú bá wá ń lo ìṣẹ̀mí ayé tí ò sí control, tí ò sí ẹnìkan tí ó máa jágbe máa yàn, sẹ́mọ́ká burú pọ̀ lórí ẹ̀? Nípa báyìí, ẹ̀sìn Islam tí ó fi perfect lára àyẹ̀wò rẹ̀ pé ká lo ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láti lè fi ṣẹ̀sìn. Ìgbàgbé àfáà kan, Ànábì lọ́lọ́wọ́ bá lọ́wọ́ sí ẹni àfáà tó bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀, yé kọ́rọ̀ rẹ̀ ó ṣe déédéé èyí tá Ànábì mú wá, torí èyí mọ̀ yóò sọ ju kíni lọ, èyí mọ̀ yóò sọ ju ọ̀sọ̀ lọ. Wọ́n là Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bó ṣe wà nínú Sahihu Bukhari àti Muslim, nínú hadithu ìyá wa Aisha, nígbà wọn ṣàlàyé pé oṣù tá Ànábì nífẹ̀ẹ́ sí nínú àwọn oṣù ojú ayé, oṣù Ṣàbáàdì jẹ́ kan bẹ́ẹ̀. Wọ́n wá lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n nínú ṣe sí wọn, ìyá wa Aisha ní ma ra'aytu Rasulullahi sallallahu alaihi wasallam, olóhun orí ànábì sallallahu alaihi wasallam istakmala siyama shahri qat, ipe ká ànábì wá gba ààwẹ̀ oṣù kan láti bẹ̀rẹ̀ oṣù yẹn títí tí oṣù yẹn fi parí, illa Ramadan, Ramadan náà nìkan. Gbogbo àwọn àwẹ̀ tó kù tá ànábì bá gbà á, wọn ò ní gba oṣù yẹn pé. Kátó wá láwọn tá ń dààmú ara wa tá lágbà Rọ́jàbù, àgbà Ṣàbán, alàgbà Ramadan, ma anzalallahu biha min sultan, Ọlọ́run rán wa lélẹ̀. Ṣe ti rí Rọ́jàbù yẹn káńsù lòun, àmọ́ Ṣàbán ta wà ń bẹ̀ yìí, wo ìṣe sí ànábì kí wọn náà gbìyànjú tó bá lágbára, wọn náà kọ́ sí ànábì mẹ́. Tó bá lọ fẹ́ gbàwẹ̀ tọ́lọ́run ó gbà lọ́wọ́ rẹ̀, àwẹ̀ tá ànábì bá yàn fún ọ ní ọ gbìyànjú láti máa gbà. Bákan náà, ìrun tá ànábì sallallahu alaihi wasallam bá mú wá, àbíjọsìn tá ànábì bá mú wá, oníká gbìyànjú ká ṣe. Ibadallah, ìyàwó Aisha ní àwọn ọ̀rá Ànábì sallallahu alaihi wasallam ká gba odidi oṣù kó pé, ká máa fẹ̀mí bá mi lọ. Àwọn òrí wọn ká gba odidi kíni oṣù kó pé nínú oṣù ojú ọ̀run, pé ká wá gba àwẹ̀ ọjọ́ oṣù yẹn kó wá pé, àyàfi Ramadan náà nìkan. Ó ní bákan náà, wa ma ra'aytuhu fi shahrin, ìhìn wá rí wọn nínú oṣù akthara siyama min, kó wá jẹ́ pé oṣù yẹn wọ́n máa ń gbààwẹ̀ ọjọ́ yẹn, oṣù yẹn púpọ̀. Ẹ̀rí fi Ṣàbán, àyàfi Ṣàbán nìkan. Wọn ò ní gba Ṣàbán yẹn tán yányá, àmọ́ wọ́n máa ń gba ààwẹ̀ láwọn ọjọ́ tó pọ̀ nínú kíni, nínú oṣù Ṣàbán. Eléyìí ní ìlànà Nabi sallallahu alaihi wasallam. Àmọ́ nínú ẹgbàá wa mi, Ìmáàmù Bukhari àwọn wájú ó yé pé kana yasumu Ṣàbán kulla, àwọn ní kódà Ànábì sallallahu alaihi wasallam wọ́n máa ń gba Ṣàbán láti òkè, wọ́n gba délẹ̀ lọ láti bẹ̀rẹ̀ tí ó fi ṣe kíni, tí ó fi parí. Ẹ̀rí Imam Muslim wá ṣàlàyé pé kana yasumu Ṣàbánà illa qalila. Ẹ̀rí ọ̀rọ̀ àwọn àfáàgbà mi àmọ́ ìyàtọ̀ kó yẹ pé nígbà tí àwọn gba ẹgbà wáyìí gẹ́gẹ́ bí ó ṣe wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam sọ́dọ̀ wọn, àwọn rí pé wọ́n lànàbì máa ń gba púpọ̀ ni. Ẹ̀rí báyìí nísìn kí sọ̀hábà mi wá gbà kó wá rí pé wọ́n lànàbì yẹn gbà á tán yányán. Tọ́rọ̀ bá wá rí báyìí, àwọn àfọwọ́ gbé ẹ̀rí yẹn sí ara wọn ipe wo ló kọ́kọ́ wá. Ìgbà míì bẹ́ẹ̀ ṣe sí Ànábì sallallahu alaihi wasallam, bóyá ilé ìtọ́ Ànábì kọ́kọ́ máa ṣe pé wọ́n máa ń gba gbogbo ẹ̀ tán yányán, àmọ́ ń gbòó di ìgbẹ̀yìn ayé wọn, wọn ò wá gbà tán yányán mọ́. So ẹ̀rí tá a máa lò, èyí tá a sọ pé ó tẹ̀wọ̀n jù nínú méjèèjì, èyí tó ṣe gbẹ̀yìn yẹn láṣẹ kíní, òun náà lágbọ́lá fún. Sọtọ́rọ̀ Ànábì sallallahu alaihi wasallam bá fẹ́ dà gẹ́gẹ́ bíi pé ó fẹ́ forí gbára ara wọn, báwọn afá ṣe máa yanjú ẹ̀ ipe èwo ló ṣe gbẹ̀yìn àbí èwo ló ṣe jù, èyí tí ń ṣe jù yẹn lágbọ́lá fún lórí eléyìí tí máa ń ṣe ní ẹ̀kọ́ ọ̀gá. Báwọn afá ṣe máa mẹ́rin ẹ̀sìn nìyẹn. Ẹwà àwọn afá ní sọ wọ́n ṣàlàyé, Ìmáàmù Bukhari ní kana yasumu Ṣàbánà kulla, ìmọ̀ ń gba gbogbo Ṣàbánà tanyanya. Imam Muslim ní kana yasumu Ṣàbánà illa qalila, kò ní gba gbogbo ẹ̀, kò ní gba tanyanya. Wọ́n wá ní Ummu Salama náà ṣàlàyé pé ma ra'aytu Rasulullahi sallallahu alaihi wasallam yasumu shahrayn mutatabi'ayn illa Ṣàbánà wa Ramadan. Wọ́n lọ́wọ́ rà Nabi sallallahu alaihi wasallam kó máa gba oṣù tẹ̀léra wọn. Àwọn ìyàwó Ànábì ní sọ̀rọ̀ Ummu Salama, àwọn náà láwọn rà Ànábì kó wá gba oṣù kátá, ó tún fosù míì lé, ó ní Ṣàbánà àti Ramadan ní máa ń tẹ̀léra wọn. Sẹ̀mọ́kẹ́ta bá ti kó nu Ṣàbánà, kí ló kù? Ramadan ló kàn. Oye, so eléyìí ó jọ wáyé pé àwọn àfáà jọ yé pé nínú ìlànà Nabi sallallahu alaihi wasallam, òun náà ni pé kana min hadiyi annahu kana yasumu akthara ayyama min Ṣàbán ala rajih. Èyí tó tẹ̀sùn jù náà àwọn àfáà wa tá a kà fún ara wa yìí pé ìyín máa ń gba ọjọ́ tó pọ̀ jù nínú Ṣàbán, gẹ́gẹ́ bí Ibn Mubarak ṣe sọ, Abdullahi Ibn Mubarak nínú àwọn tabi'in, ó ní lam yastakmil siyama Ṣàbánà wa innama kana yasumu aktharahu. Ó là nẹ́bí gba Ṣàbánà tán yányá, Èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ lànàbí ṣe kíní lànàbí máa ń gbà. Ibn Abbas ní asàlàyé nínú Sahihayn ni pé ma sama Rasulullah sallallahu alaihi wasallam shahran kamilan ghayra Ramadan. Ó lànàbí ò gba àwọn oṣù kan kó pé pérépéré rí àyàfi Ramadan. Eléyìí yóò máa fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn tó ń gba Rọ́jàbù tí wọ́n láwọn gba Ṣàbán tó ń gba Ramadan, eléyìí yapa ìlànà Nabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run mo gbé ànábì sallallahu alayhi wa sallam pé mo gbé kalẹ̀ fún yín lápòjúwe dáadáa. Àbí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó mọ́sá fi oníkálukú wá sí kòńgẹ́ àánú ẹ̀, kó fi ẹsẹ̀ wa múlẹ̀ lórí ìlànà Nabi sallallahu alayhi wa sallam, kọ́lọ́ mọ́sá fi ẹ̀sìn tiwa, kọ́lọ́ wọn bá kó fi jọ ta Nabi sallallahu alayhi wa sallam àdìọ́kẹ́ wa, kọ́lọ́ mọ́jọ ya pàṣẹ ta Nabi mú wa. Aqulu hadha wastaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أيها المسلمون، لما كان رسول صلى الله عليه وسلم يكثر الصيام من شعبان؟ Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, tọrọ àlékún kí a ti gẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam. Eléyìí tí ó máa jẹ́ kútúbà ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kí ni ìdí tá Nabi sallallahu alaihi wasallam tí ma fi ń gba àwẹ̀ púpọ̀ nínú oṣù Ṣàbán? Ká tó lọ níbi ọ̀rọ̀ yìí, àkíyèsí tá kọ́kọ́ gbéra wá sí òun náà ni pé kò pa dandan ká mọ ìdí tẹ́sìn fi ní á ṣe nǹkan ká tó mọ tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ìgbà míì bẹ tẹ́sìn bá ní á ṣe nǹkan, yóò sọ ìdí fún wa. Ìgbà míì sì ń bẹ kò ní sọ ìdí fún wa. Kọ́ máa máa wádìí ìdí káàkiri gbogbo ẹ̀sìn tó bá fẹ́ ṣe, kíní tó bá fẹ́ ṣe. Ọlọ́run bá Allah sọ náà Kùránì Karim pé wa ma kana li mu'minin wala mu'mina idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim. Ọlọ́run gbogbo ẹni a bá ti pè lólùgbàgbọ́ òdodo, tọ́lọ́run àtànẹ́bí bá ti pàṣẹ fún wọn, àwọn iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ sàmá, kí ló dé tọ́lọ́run fi ní a ṣe? Why this, why that? Ọ̀ nídìí ẹ̀. Sami'na wa ata'na. Ọlọ́run ti ní a máa ṣe, ó sì máa ṣe lọ. So ìgbà míì wá ń bí Ọlọ́run ọba Allah yóò sọ ìdí fún wa tó fi ní ká má ṣe kíní, tó fi ní ká má ṣe nǹkan. Sí àlàyé ọ̀rọ̀ yẹyẹ tọ̀ kó máa jẹ́ pé wọ́n gbogbo nǹkan míì láà máa sáré wá ìdí pé kí ló dé tí ẹ̀sìn Ọlọ́run ọba Allah tó fi ní ká máa ṣe pé kíní, ká máa ṣe nǹkan báyìí. Lápèjúwe, tá a bá ń ṣe ìrìn àjò, ẹ̀sìn Ọlọ́run ọba Allah ó ní ká fi àwẹ̀ ẹlẹ̀, àbí yálà ọrí nira ni àbọ̀ ṣe kíní, àbọ̀ ọ̀rí nira ń bí ìrìn àjò tó ṣe. Ẹni ìrìn àjò tá a bá ti àyè tá a bá ti mọ̀ sí ìrìn àjò nínú kọ́tsọ̀ wa, ẹ̀sìn Ọlọ́run ní tí Ramadan náà bá dé lásìkò yẹn, ó lè fi àwẹ̀ ẹlẹ̀. Kódà bá láàfíà rẹ̀ gbé, Ọlọ́run ò ní mọ̀ sí. Ọlọ́run faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ọlọ́run gbogbo ẹni tí Ramadan bá dé bá lẹ́ni tó rẹ̀ àbó ń ṣe ìrìn àjò, gbà á ní ọjọ́ mi, Ọlọ́run ò ní mọ̀ sí. Ẹ̀rí báyìí. So ìdí tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala tó fi gbé irú nǹkan yẹn kalẹ̀, oye àwọn àfáàjọ yé wa pé ìpìlẹ̀ ní pé ìrìn àjò tá a bá ṣe, èèyàn máa fẹ́ pass through àwọn wàhálà, difficulty kọ̀ọ̀kan. Ẹ̀rí ẹ̀sìn wa ṣàlàyé fún wa pé oye ìgbàláyè ń bẹ fún ọ tó bá gbàwẹ̀ kó fàyè kó fi tó kọ́ sí pé kíni, tó bá dásìkò àwẹ̀ kó fà àwẹ̀ lẹ̀. Àmọ́ tó bá sì gbà àwẹ̀, tó bá ti rárí dájú pé kò ní kó nira bá ẹ. Ẹlòmíì nísìn, ìrìn àjò tó fẹ́ ṣe, ó mọ̀ ká ìrìn àjò tó ń ṣe ìnira ó bá òun bẹ̀, ó ní ìdíkò gbà àwẹ̀. Ẹ̀rí ẹlòmíì sì wọ́n bá ìrìn àjò tó mo fẹ́ ṣe ìyá, kò sí wàhálà kan, stress ò lè pọ̀, ó ti yé, tó bá wù ọ́ fún àwẹ̀ ẹlẹ̀, tó bá sì wù ọ́ ṣe kíní, ó gba àwẹ̀ yẹn. Ẹ̀rí odidi àwọn ọ̀rọ̀ ẹ̀sìn mi ní àlàyé yẹn, àwọn ìdí tọ́lọ́wọ́n bá Allah máa fi ń pa wá láṣẹ, èyí tí máa ń sọ ìdí fún wa àti èyí tí ò ní ṣe pé kíni, tí ò ní sọ ìdí fún wa. Ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ lónìí nítorí àsìkò wa. Àwọn àfáwọn ajé oyíwá pé alákọ̀ọ́kọ́ nínú àwọn ìdí tà Nabi sallallahu alaihi wasallam tí máa fi ń dá àgbépọ̀ wọn náà pé li fadilati hadha shahr, torí oṣù yìí, oye oṣù tó lápẹ́lẹ́ púpọ̀ ni. Bákan náà, àwẹ̀ téèyàn bá gbà ń bẹ̀, wa 'idhami thawabi, ládàá rẹ̀ ó pọ̀ púpọ̀ níwájú Ọlọ́run ọba Allah. Bó bá tiẹ̀ jẹ́ pé gbogbo àwẹ̀ téèyàn bá gbà ìyàtọ̀ sí Ramadan, Ramadan náà nìkan ní ládàá rẹ̀ ó pọ̀, tó ráwẹ̀ ọ̀ràn yẹn ní Ramadan. Àwọn àwẹ̀ tó kú, àwẹ̀ gíní, àwẹ̀ náfìlà ni wọn. Àwọn àfáàjẹ́ oyíwá pé ẹ̀rí kódà ibi tí àwẹ̀ yìí tó ní ọládé, wọ́n ní gbogbo orú àwọn àwẹ̀ al-Muharram, Àbáwọn àwẹ̀ oṣù ojú ọ̀run tó ní ká máa gbà yẹn, wọ́n ní àwẹ̀ Ṣàbáànì yìí wípé ó lọ́lá jù wọn lọ. Bákan náà, àwọn àfáà wọ́n ṣàlàyé fún wa pé nínú àsìkò tá a wà yìí, oṣù tá a wà yìí, Ọlọ́run Ọba Allah máa ní wọ́n gbé iṣẹ́ wá sókè sánmà. Ló fi wọ Ànábì sallallahu alaihi wasallam ká máa gbàwẹ̀. Ànábì, wọ́n bèèrè lọ́dọ̀ Ànábì pé kí ló tó máa ń gbàwẹ̀ níjọ́ ìjọ Monday àtijọ́ Thursday? Wọ́n bèèrè lọ́dọ̀ Ànábì bẹ́ẹ̀. Ànábì ní àárín ọ̀sẹ̀, àwọn ọjọ́ méjì tá máa ń gbéṣẹ́ yẹn lọ sókè lọ́dọ̀ Ọlọ́run, òun làwọn ọjọ́ yẹn bọ́ sí. Yóò wá wo àwọn tó yẹ pé tó bá ń gbé ẹsẹ̀ àwọn lọ sókè sámà, káwọn ó wà nínú àwẹ̀, torí iṣẹ́ tó lọ́lá jù wájú Ọlọ́run Ọba Allah, òun náà làwẹ̀. So tí iṣẹ́ àwọn tí wọ́n bá bá àwẹ̀ níbẹ̀, ó máa wọn skéèlì púpọ̀ níwájú Ọlọ́run Ọba Allah ju káwọn má ṣe gíní lọ, káwọn má gbá àwẹ̀ lọ. Wọ́n ní ti táwọn máa fi gba àwẹ̀ ní níjọ́ Monday àtijọ́ gíní àtijọ́ Thursday. Ẹ wá rí láàrin ọdún, ẹ̀rí ìgbà tí wọ́n máa ń gbé iṣẹ́ lọ sókè sámà, inú Ṣàbáàn ní máa bọ́ sí. Lànàbì sallallahu alaihi wasallam náà tó máa fi ṣe gíní, wọ́n máa fi ń gbà àwẹ̀ ń bẹ̀. Wọ́n ní bákan náà, oṣù yìí gbà wọ́n bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam nínú àdìfà fáwa Usama bin Zayd. Usama bin Zayd, wọ́n bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé mò ń rí ọtọ́ máa ń gbàwẹ̀ nínú Ṣàbáàn púpọ̀, ìgbàwẹ̀ láwọn àsìkò òye míì bọ́ọ̀sì máa ń gbàwẹ̀ nínú Ṣàbáàn. Ó ní àsìkò yẹn o, ọ̀gọ̀rọ̀ nínú àwọn èèyàn fọ́nú fọ́ra gan, wọn ò mọ oore tí ń bẹ ń bẹ. Oye lànàbì sallallahu alaihi wasallam fi wá ní àsìkò táwọn èèyàn fọ́nú yẹn, èmi fẹ́ máa gba àwẹ̀ kí n máa fi súnmọ́ Ọlọ́run Ọba Allah. Ibi làwọn àbá ti ṣàlàyé fún wa pé ṣe rí àwọn iṣẹ́ ìjọsìn tí máa ń lọ́lá jù níwájú Ọlọ́run Ọba Allah, òun náà ní iṣẹ́ tó bá pamọ́. Bí iṣẹ́ yẹn bá ṣe pamọ́ sí lọ́lọ́run sì fún yẹn ní ládàá sí. Ló jẹ́ pé kìyàmù lẹ́yìn, àwọn àbájọ yìí wá pé inú àwọn iṣẹ́ tó lóore wájú Ọlọ́run ní kìyàmù lẹ́yìn wa, ká máa dìde lóru. Torí àsìkò tá ń dìde lóru yẹn, àwọn èèyàn ò ní mọ̀ pa ń dìde, Ọlọ́run nìkan tá ń dìde fún ní ó ṣe kíní òní ọmọ. Yàtọ̀ sẹ́ni tí máa ń pariwo tó fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun dìde o, ládàá tẹ́lẹ̀ ti bàjẹ́. Àmọ́ inú àwọn iṣẹ́ tó pamọ́ táwọn èèyàn máa fi ń súnmọ́ Ọlọ́run Ọba Allah tí ládàá rẹ̀ dẹ̀ máa ń pọ̀, òun náà ní kìyàmù lẹ́yìn. Ló jẹ́ pé àsìkò yìí àwọn èèyàn máa harun kí wọ́n wá rọ́jú dìde fọ́lọ́run Ọba Allah lásìkò yẹn, pé àwọn tó wà wájú Ọlọ́run kéré, ládàá rẹ̀ àti ẹ̀san rẹ̀ yóò pọ̀ níwájú Ọlọ́run Ọba Allah. Bẹ́ẹ̀ náà ní téèyàn bá wà lọ́jà, ìwọ wá rántí Ọlọ́run àárín ọjà yẹn, àwọn èèyàn rántí Ọlọ́run. Bí wọ́n ṣe rántí Ọlọ́run láàrin ọjà yẹn, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò dẹ̀ máa kọ ládàá tó tóbi fún ọ. Ibadallah, bákan náà, wọ́n ní nínú àwọn àdìtà Nabi sallallahu alaihi wasallam tó máa fi ń da àwẹ̀ yìí, òun náà ni pé wọ́n fi ń palẹ̀ mọ́ de kíni, wọ́n fi ń palẹ̀ mọ́ de àwẹ̀ Ramadan. Nítorí pé wọ́n ní Ṣàbán ó dà gẹ́gẹ́ bí náfìlà táwọn kọ́kọ́ máa ń yàn ká tó kírun dúrì sẹ́mọ̀ká kan yan náfìlà mẹ́rin. Oye, wọ́n ní Ṣàbán ó dà gẹ́gẹ́ bí náfìlà kọ̀bùlí tó kọ́kọ́ yàn. Èyí tá a bá wá gba Ramadan náà tán, àwẹ̀ mẹ́fà tá a gbà lẹ́yìn Ramadan náà yẹn, wọ́n máa jẹ́ náfìlà bàdíyà. So ló fi jẹ́ pé nínú àwọn iṣẹ́ tá a lè tá a gbìyànjú tá a máa sojú kòkòrò rẹ̀ níwájú Ọlọ́run Ọba Allah, òun náà ni ká gbìyànjú láti gba àwẹ̀ púpọ̀ nínú oṣù tí àwọn yìí. Abẹ́lẹ́wọ̀n Ọba Allah subhanahu wa ta'ala ó ṣe àwẹ̀ gbígbà bẹ́ẹ̀, ó ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo eléyìí tá a bá wá gbà ní abẹ́lẹ́wọ̀n kọ́lọ̀ ní òjò tiẹ̀, kọ́lọ̀ mọ́tà àlùwà láyà. Àwọn abẹ́lẹ́wọ̀n Ọba Allah subhanahu wa ta'ala, Ramadan ló kù dẹ̀dẹ̀ kó wọlé. Abẹ́lẹ́wọ̀n Ọba Allah kọ́lọ̀ mọ́sà bí ó bá wa pẹ̀lú àlàáfíà o. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ bí ó bá wa láyé ara wa, kọ́lọ̀ mọ́ bí ó bá wa lọ́wọ́ lọ́wọ́ o. Bí Allah subhanahu wa ta'ala, gbogbo ń tá fi gba Ramadan náà, kọ́lọ̀ ọba Allah mọ́sà pèsè rẹ̀ kalẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, kó pèsè rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Èyí tọ́lọ̀ ti ṣe fún wa tá a fọkàn sí pé òun láfi gba Ramadan, abẹ́lọ́run kí Ramadan ló tó dé, kọ́lọ̀ ọba Allah má fàdánwò kan wá lórí ẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala, ìlú wa Nàìjíríà, kọ́lọ̀ mọ́sà bá tún ṣe jù báyìí lọ. Àwọn tá ń darí wa, kọ́lọ̀ bá wa kọ́ wọn máa ṣe. Àbí Allah subhanahu wa ta'ala kó gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Allahumma a'izz al-Islam wal muslimin, Allahumma a'izz al-Islam wal muslimin, wa adhill ash-shirka wal mushrikin, wa dammir a'da'aka a'da' ad-din. اللهم نور هذا البلد وضواحيها بنور الإسلام، أذل الشرك والمشركين، أذل النصرانية والنصارى، أذل المنافقين والمبتدعين من بين المسلمين برحمتك يا أرحم الراحمين. اللهم آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها، أنت وليها ومولاها. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. قوموا إلى صلاتكم يرحمكم الله.